Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham níbi àfihàn fíìmù Ọmọtara Johnson tí Bukky Wright fẹ́ẹ́ gbé jáde. Kí ló tún pa Ronke Oṣòdì-Òkè àti Tóyìn Abraham pọ̀? Ṣẹ́yìn náà ti gbọ́ṣẹ́ táwọn olóṣèlú Ọ̀sùn rán sí Davido nítorí gómìnà Adeleke? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gbogbo èèyàn ló ń retí àwọn òṣèré yìí níbi àfihàn ìdákọ́ńkọ́ tágbà òṣèré nni Bukky Wright ṣe fún fíìmù rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe àtúnpò rẹ̀, ìyẹn Ọmọtara Johnson. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ òṣèré ni wọ́n ń retí ńbẹ̀, àwọn òṣèré méjì kan wà táwọn èèyàn ń fojú sọ́nà pé wọ́n gbọ́dọ̀ wà níbi àfihàn fíìmù náà. Kì í ṣe nítorí pé wọ́n jẹ́ òṣèré lásán, ṣùgbọ́n nítorí pé wọ́n kópa nínú fíìmù yìí nígbà tó kọ́kọ́ jáde lọ́dún 2009 tó sì mi ìlú tìtì. Àwọn òṣèré méjèèjì tá à ń sọ̀rọ̀ nípa wọn ní Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham. Àwọn méjèèjì ni wọ́n wà nínú fíìmù Ọmọtara Johnson tí Bukky Wright gbé jáde ńgbà náà. Bó tilẹ̀ jẹ́ pé akọ̀ròyìn wa kò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá wọ́n wà nínú àtúnṣe fíìmù yìí tí Bukky ṣẹ̀ṣẹ̀ gbé jáde báyìí, ṣùgbọ́n àwọn èèyàn ń retí wọn pé wọn yóò wá síbi ayẹyẹ ìfilọ́lẹ̀ fíìmù náà. Bẹ́ẹ̀ náà ló sì rí. Ìyábọ̀ Òjó wà níbẹ̀, Tóyìn Abraham náà sì wà níbẹ̀. Aṣọ aláwọ̀ ewé kan báyìí ni Ìyábọ̀ Òjó wọ̀ tó sì rẹwà dáadáa lára rẹ̀, bẹ́ẹ̀ ló dùn ún wò. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham náà wọ aṣọ dúdú tó ní àwọ̀ góòlù lára. Tá ò bá sì ní í purọ́, aṣọ náà dáa lára Tóyìn. Gbogbo àwọn tó sì rí ni wọ́n ń sọ pé àwọn tó bá ránṣọ náà parí iṣẹ́ sí i. Nígbà tí Ìyábọ̀ débi òde náà, ẹgbẹ́ oní nǹkan, ìyẹn Bukky Wright, ni wọ́n pèsè ààyè rẹ̀ sí. Òun àtòṣèré ilé wa tó ti mú òṣèlú mọ́ iṣẹ́ rẹ̀ báyìí, Ẹniọlá Badmus, ló jọ jókòó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Àwọn méjèèjì ò jìnnà sí onínáwó náà rárá, wọ́n jọ wà lórí tábìlì kan náà ni. Ṣùgbọ́n Tóyìn ò súnmọ́ ibi táwọn èèyàn náà wà o. Orí tábìlì kan náà lòun àtàwọn ọmọ tó kó wá sóde náà jókòó sí. Ìrètí àwọn èèyàn ni pé Tóyìn yóò lọ sí orí tábìlì tí Bukky Wright tó ń ṣe nǹkan yìí wà láti lọ́ọ́ kí i. Bẹ́lẹ̀ yìí bá sì ṣẹlẹ̀, kò sí bí ò ṣe ní rí Ìyábọ̀ Òjó ń bẹ́ẹ̀. Kì í sì ṣe tuntun mọ́ pé àwọn méjèèjì ti yẹra fúnra wọn. Ohun tí wọ́n ló fà á tó ṣèré tí wọ́n tún máa ń pè ní ìyá eré yìí kò fi débẹ̀ nìyí. Kóńkó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀ ló fọ̀rọ̀ náà ṣe. Àwọn méjèèjì ò dọ́dọ̀ ara wọn, bẹ́ẹ̀ ni wọn ò kíra wọn, wọn ò ta síra wọn lóde náà. Lẹ́yìn tí Bukky Wright pààrọ̀ aṣọ tó sì lọ́ọ́ jó lójú agbo ni Tóyìn ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ bá a jó. Tóyìn Abraham gbádùn ara ẹ̀ níbi òde náà nítorí bó ṣe máa ń ṣe lóde àríyá náà ló ṣe. Ó ń kí àwọn èèyàn káàkiri. Òun àtàwọn ọmọ tó sì kó wá sóde náà ni wọ́n pagbo ojó tí wọ́n jọ ń jó. Ọ̀pọ̀ èèyàn nínú wọn dùn sí bí Tóyìn ṣe ṣe lóde náà, yàtọ̀ sí aṣọ tó wọ̀ táwọn èèyàn ń kọ sáárá sí i. Wọ́n tún gbóṣùbà fún un pó mọ̀wọ́n ara ẹ̀ lóde yìí. Ṣùgbọ́n àkíyèsí táwọn míín ṣe nípa arẹwà òṣèré yìí ni pé kò yẹ kó máa dìde kiri fìrìfìrì bó ṣe ń dìde kiri lóde náà lọ kí àwọn èèyàn. Wọ́n nígbà tí kì í ṣe pòun ló pòde ìnáwó, àti páwọn ẹgbẹ́ rẹ̀ mélòó lórí tó ń yọ fòfòfò kiri bí ẹ̀kẹta tán bẹ́ẹ̀. Wọ́n lòun náà kì í ṣọmọdé mọ́ lágboolé tíátà. Ó yẹ kó máa farabalẹ̀, kó máa jókòó, káwọn èèyàn máa wá bá níbi tó bá jókòó sí, kí wọ́n máa wá kóun náà. Wọ́n ní bó ṣe ń yọ fòfòfò kiri patí yẹn ò dáa. Àwọn míín ní kó wo àwọn Fathia Balogun, Ìrètí Ọ̀ṣàyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi máwọn Fẹ́mi Adébáyọ̀, Láìdé Bákàrè. Gbogbo wọn wọ́n jókòó láàyè wọn, gbogbo wọn náà wọ́n sì ń jó sí orin tí wọ́n ń kọ, ṣùgbọ́n ààyè wọn ni wọ́n wà tí wọ́n ti ń jó láì fi dírámà kankan sí i. Yàtọ̀ séyìí, àwọn èèyàn gbóṣùbà fún Ìyábọ̀ Òjó náà. Yàtọ̀ sí ìmúra rẹ̀, wọ́n lára rẹ̀ balẹ̀, ó sì mọ ohun tó tọ́, ó pọ́nra rẹ̀ lé. Èyí ló sì fà á tó fi jẹ́ pọ́dọ̀ onínáwó gan-an Bukky Wright ló jókòó sí, kò sì ṣe kárími kankan nínú ìwà àtiṣe rẹ̀. Ká má gbàgbé pé wàhálà kékeré kan ṣẹlẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí, ìyẹn lọ́jọ́ tí Ìyábọ̀ Òjó ṣe àfihàn ìdákọ́ńkọ́ fún fíìmù rẹ̀ tóun náà ṣe àtúnṣe rẹ̀, ìyẹn The Return of Arinzo, èyí tó wáyé ní Federal Palace Hotel nílùú Èkó. Lásìkò náà ni Tóyìn Abraham kí Fúnkẹ́ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n tó ṣèré tí wọ́n tún máa ń pè ní Lefty yìí kò dá a lóhùn. Ariwo ńlá ló ṣẹlẹ̀ ńbẹ̀. Bí wọ́n ṣe ń bú Fúnkẹ́ ni wọ́n ń bú Ìyábọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà yọ Mercy Aigbe sílẹ̀. Wọ́n lóhun tí wọ́n ṣe lọ́jọ́ náà kù díẹ̀ káàtó. Látìgbà náà lọ́lọ́mú sì ti ń dọ́mú ìyá ẹ̀ gbé, tí Tóyìn àti Ìyábọ̀ tó fi mọ́ Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé ti yẹra fún Tóyìn. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Tóyìn náà sọ fún un pé kóun náà yẹra fún wọn, nítorí bí gọ́ǹṣọ̀ bá lòun ò rẹ́gùn, bẹ́ẹ̀gùn náà bá lòun ò rí gọ́ǹṣọ̀, kò sóhun tó burú ńbẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀ ló rò pé wàhálà náà ti parí, àfi bí wọ́n ṣe yẹra fúnra wọn lóde yìí ló tún mú káwọn èèyàn mọ̀ pé nǹkan ò tí ì fẹnu mọ́ra wọn láàrin àwọn òṣèré méjèèjì. Díẹ̀ báyìí ló kù káwọn blọ́gà tún dá wàhálà sílẹ̀ láàrin òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Rónkẹ́ Òjó, táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Rónkẹ́ Oṣòdì Òkè àti Tóyìn. Obìnrin tó máa ń ṣàwàdà dáadáa yìí náà wà lóde yìí níbi tó sì jókòó sí. Bó ṣe rí Tóyìn Abraham tó ń kọjá lọ ló fà á mọ́ra tó sì kí i. Ṣùgbọ́n ṣe làwọn ẹni ibi tí pọnmọ́rẹ́ iléèwẹ̀ lọ gé ibì kan nú fídíò náà níbi tí Rónkẹ́ ti dìde lẹ́yìn tó kí Tóyìn tán, tó sì wáá dàbíi pé àgbà òṣèré náà kò kí Tóyìn, àti pé ńṣe ló fojú pa ìyá eré rẹ̀ nígbà tí yẹn ń kí i. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ̀rọ̀ pé Rónkẹ́ ò kí Tóyìn àti pé ńṣe ló yẹra fún un, tọ́rọ̀ náà ò sì rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n rí fídíò ibi tí wọ́n ti kíra wọn dáadáa yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún blọ́gà yìí, páwọn ni wọ́n máa ń dá wàhálà sílẹ̀ níbi tí ò sí, tí wọ́n sì máa ń fẹ́ láti sọ àwọn òṣèré yìí lórúkọ burúkú lójú àwọn èèyàn. Ọlọ́run nìkan ló mọ ohun táwọn oníròyìn ṣe fún àgbà òṣèré ní Yomi Fash-Lanso. Níṣẹ́ lọkùnrin yìí ò fẹ́ káwọn oníròyìn ya òun ní fọ́tò, tó sì daṣọ bojú títí tó fi wọ gbọ̀ngàn ibi tí ayẹyẹ náà ti wáyé lọ. Ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò, ọmọ ní Wùmí Toríọlá jàre. Ẹni tó bá sì lóun ò rí níbi ìfilọ́lẹ̀ fíìmù ọ̀hún, á jẹ́ pé kò rí nǹkan kan. Aṣọ àwọ̀ ewé lòun náà wọ̀ tó balẹ̀ dẹ́dẹ́, tó sì ṣe rẹ́gí lára rẹ̀, ó bá a lára mu dáadáa. Àwọn onífọ́tò pàápàá kò sì jẹ́ kó gbádùn. Àwọn onífọ́tò pàápàá kò sì jẹ́ kó gbádùn. Níṣe ni wọ́n da kámẹ́rà bò ó tí wọ́n ń yà ní mẹ́sàn-án mẹ́wàá, tó ṣèrébìnrin tó ní iwájú àti ẹ̀yìn tó dáa náà sì ń fakọ sí i. Òní nǹkan làjẹ́ ó ṣe é ní àgbà òṣèré tó pòde náà, Bukky Wright pàápàá fọ̀rọ̀ náà ṣe. Aṣọ tó rẹwà dúdú kan ló kọ́kọ́ kó sí. Aṣọ yìí ló sì wọ̀ wọlé sínú gbọ̀ngàn náà. Ọmọ rẹ̀ ọkùnrin tó ń kọrin tó gbajúmọ̀ dáadáa ní OJ ló fà á wọlé sínú gbọ̀ngàn ìfilọ́lẹ̀ fíìmù ọ̀hún, èyí tó wáyé ní Monarch Center, Lẹ́kì, nílùú Èkó lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 5 oṣù yìí. Àdúrà làwọn èèyàn ń gbà fún Bukky Wright pé owó rere ni yóò pàǹdí fíìmù ọ̀hún, èyí tí yóò wọ̀ sinimá nú oṣù yìí. Ká má gbàgbé pé ọdún 2009 ló ti kọ́kọ́ gbé fíìmù Ọmọ́tọ́lá Johnson yìí jáde. Fíìmù náà sì mì gbòòrò tìtì, bẹ́ẹ̀ ló ṣe dáadáa lọ́jà ńgbà náà. Àtúnṣe rẹ̀ lèyí tó fẹ́ẹ́ gbé jáde yìí, tírètí àwọn olólùfẹ́ rẹ̀ sì ga lórí eléyìí, nítorí wọ́n nígbàgbọ́ nú àgbà òṣèré náà pé àwọn eré tó bá ṣe kì í ṣe èyí tí wọ́n lè fọwọ́ rọ́ sẹ́yìn. Lára àwọn òṣèré tó tún wà níbi ìfilọ́lẹ̀ fíìmù náà ni Tóyọ̀sí Adésànyà, Lateef Adédìméjì, Ìrètí Ọ̀sàyẹmí, Ìyá Ereko, Yétúndé Wùmí, Fẹ́mi Adébáyọ̀, Kamo State, Fathia Balogun, Dayo Amusa, Jídé Kòsọ́kọ́, Folúkẹ́ Dáramọ́lá, Yomi Fash-Lanso, Ṣọlá Kòsọ́kọ́, Làlá, Láìdé Bákàrè, Kẹ́mi Àpèsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́yìn náà ti gbọ́ṣẹ́ táwọn olóṣèlú rán Davido olórin sábúrò bàbá rẹ̀, Gómìnà Adeleke. Bíṣọ́ọ̀bù ò bá dégbò, Olùkànbí là ké sí làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe rán ọmọkùnrin olórin tó gbajúmọ̀ dáadáa ní David Adeleke, tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Davido, sí àbúrò bàbá rẹ̀ tó tún ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́, Adémọlá Adeleke. Ọmọ iná làárọ̀ síná ni wọ́n fọ̀rọ̀ náà ṣe, tí wọ́n sì ní kí ọkùnrin olórin yìí bá wọn sọ fún bàbá rẹ̀ kékeré yìí pé kó kó àwọn ọ̀daràn tí wọ́n ń sá sílé ìjọba jáde fáwọn agbófinró tí wọ́n ń wá wọn. Ọkùnrin aṣòfin tẹ́lẹ̀ tó ń ṣojú àwọn èèyàn Àtàkùnmọ̀sà East nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Babátúndé Festus Kọ́mọláfẹ́ ló sọ̀rọ̀ yìí. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni Davido gbàgbọ́ nú ètò ìdìbò tí ó mú àlàáfíà wá, tí ó sì ní ní wàhálà kankan nú, níṣẹ́ ló yẹ kó pe àbúrò bàbá rẹ̀ tó ń tukọ̀ ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ pé kó gbọ́ ìmọ̀ràn tí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, Túnjí Dìísù, sọ fún un pé kó kó àwọn ọ̀daràn tó ń pa mábẹ́ síta, nítorí kọmíṣánná ọlọ́pàá ti sọ fóun pé àwọn ọ̀daràn kan tóun fẹ́ mú wà nílé ìjọba tí wọ́n sá pamọ́ síbẹ̀. Ó ní tí kì í bá ṣe ká fi sẹ́nu ká dákẹ́, àkàrà ayé èsìkẹ́ẹ̀lì, kí làwọn ọ̀daràn ń ṣe nílé ìjọba? Kọ́mọláfẹ́ ní gbogbo ayé lórí fídíò ọ̀daràn kan, Ọlálékan Ajagungbadé, táwọn olólùfẹ́ ń pè ní Emir, tó ń kó àwọn tóògì wọlé ìjọba lọ, táwọn èèyàn náà sì forí pamọ́ sílé ìjọba pẹ̀lú àtìlẹ́yìn gómìnà. Kọ́mọláfẹ́ ní tó bá jẹ́ pé lóòótọ́ ni Davido ń fẹ́ ètò ìdìbò tí ó lọ nírọ̀wọ́rọsẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun tí ò ní mú wàhálà kankan dání, ó yẹ kó lè ní ìgboyà láti bá àbúrò bàbá rẹ̀ sọ̀rọ̀ níbi tóòtọ́ ọ̀rọ̀ wà pé kó yéé káwọn jàǹdùkú pamọ́ Débìí pé ó tún ń tọ́jú ọ̀daràn sí àkàtà rẹ̀ kíyẹn má bàa wàá jẹ́jọ́ lábẹ́ òfin. Ó fi kún un pé àwọn ò ní í gbàgbé ọ̀rọ̀ tí Adeleke tún sọ pé tó bá jẹ́ pé ọmọ tí òun bí nínú ara òun ló ń hùwà ọ̀daràn, òun ò ní rò lẹ́ẹ̀mejì tóun fi máa fà lé ọlọ́pàá lọ́wọ́. Ó ní kó gbèrú ìgbésẹ̀ yìí kan náà pẹ̀lú fífa Emir lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò bọ́ síbi tó dáa lára àwọn alátìlẹyìn Adeleke. Wọ́n ní kí ló kan Davido nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣó lóṣèlú lòun ni? Àti pé ohun tí ò jọra wọn ni wọ́n fi ń wéra wọn. Ká má gbàgbé pé àìpẹ́ yìí lọ̀gá ọlọ́pàá pátápátá ńlẹ̀ wá ṣàbẹ̀wò sí gómìnà Adémọlá Adeleke. Lára ẹ̀sùn tó sì fi kàn án ni pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ pé ó ń dáàbò bo àwọn ọ̀daràn tóun fẹ́ mú sílé ìjọba. Èyí ló fà á táwọn ẹgbẹ́ APC fi rán ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tó ń kọrin yìí sí gómìnà náà.